Ọlọ́run dákun wá padà lẹ́yìn ẹ̀. Ọkùnrin ẹ̀rí, Ọlọ́run dákun wá padà lẹ́yìn ẹ̀. Òdòdó sọ bẹ́ẹ̀, gómìnà sọ bẹ́ẹ̀, deputy sọ bẹ́ẹ̀, ọ̀túnba sọ bẹ́ẹ̀, speaker sọ bẹ́ẹ̀, bàbá Jẹ̀bú, bàbá wa kọ́ni, yèyé, ah, yèyé sọ bẹ́ẹ̀, gbogbo wa ló sọ bẹ́ẹ̀, Amọ́sù Ìbíkúnlé sọ bẹ́ẹ̀, ó ní kọ́ lọ́hùn dákun wá padà lẹ́yìn, kó má gbàgbé ọ̀rọ̀ tẹ́ sọ fún wọn, aṣíwájú ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀. Túndé Balógun ó ní kí n sọ fún ẹ o, Àkànbí ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀. Nàìmọ́tò Fọláṣadé ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀. Jùmọ̀kẹ́ Ọkọ̀yà woman leader ó ní Àkànbí ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀. Dédọ̀kẹ́ ó ní ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀. Ìwọ ló fún wa Jídé, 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 Jídé,
DJ Rí, ó máa fọ́ bàtà. DJ Rí, ó tún máa fọ́
Jídé, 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 Jídé ti dé, Jídé, Jídé ti dé, Jídé, ó ti dé, sẹ́ẹ̀rí iṣẹ́, ó ti dé, Jídé, Jídé, ló bá tilẹ̀kùn mọ́ wọn.
Ẹ má worry tí ẹ bá ta lé ní, ẹ má worry, ẹ má worry, mò ń bọ́ ẹ̀gbọ́n mi. Ẹ̀yin ẹ sì wà bẹ́ẹ̀, yín náà wà máa fa balẹ̀. Ìwọ náà wò náà, tọ́ bá lóò tẹ̀lé mi, ìwọ náà wò. Tọ́ bá ní wọ́n ṣẹ̀ṣẹ̀ já lúvàsì tán, àbí fóònù rà ní agbo yìí nísìn. Kò sẹ́ni tó máa suspect torí ojú ìjọ ojú ẹ̀ tó ṣe jí fóònù tán. Lórí burúkú ẹ máa dírẹ́sì dáadáa tẹ bá ń tẹ̀lé mi jáde ṣàkórí bọ́ọ̀lù. Afúyẹ́ ni, ẹ bá mi pàtẹ́wọ́ fóun. Afúyẹ́ ni. Wọ́n ti kàn mí léwo. Abẹ́òkúta jẹ́ kọ́kọ́ mọ̀ bóyá mo wà lé. Báyìí sí o. N kò gbọ́ kó nílẹ̀. Ah, báyìí sí o. Báyìí sí o. Tótóró ẹ̀gbẹ́ bá wà. Tótóró kúùtọ̀ ṣàpọ̀ omidá ọgbẹ̀ ìkẹrẹ̀kù adigbẹ̀ oníkólóbó àgọ́ ọ̀kà àgọ́ òkò ṣàjẹ́ àké látòró. Mi ò gbọ́, mi ò gbọ́. Èmi ọmọ Abẹ́òkúta ni wọ́n sọ̀rọ̀ sí rádaràda. Èmi ọmọ àjọgbẹ̀rú bá jògbẹ̀kọ́ ẹ bá ní bá wà. Ọmọ àjọgbẹ̀rú bá jògbẹ̀kọ́ ẹ̀kọ́ òsùn ọ̀lẹ́yàn. Ẹrú ní í sí ni, ẹ̀kọ́ kì í sí ni. Ìjà ikú mi gangan ni mí, Àjàdí ikọ̀. Èmi máa ní wọ́n pè lọ́mọ ẹgbà wọ́n ní sàtì agbóngbò àgàlà. Ọmọ àjọgbẹ̀rú bá jògbẹ̀kọ́ ẹ̀kọ́ òsùn ọ̀lẹ́yàn. Wọ́n fún léwúrẹ́, wọ́n fún lẹ́rú. Ó pọ̀ wọn ní ìgbéwúrẹ́, òun àgbẹ̀rú. Ó ní tẹ́rú bá tàgbàgbà mọ́ òun àtàgbàgbà ẹrú ragbàgbà ẹrú wálé. Èmi ọmọ wo ìrà kí má bàa ragbá kígbá. Èmi ọmọ wo ìrà kí má bàa rẹ ẹrúkẹrú. Ń báwọn ẹrúkẹrú tó ń lo bílíọ̀n 5 yẹn lọ́ máa ń fà lálá lẹ́nu. Ògèdègbè máa ní mí, agbógungbòrò àti pọpọ ojú ogun, àrò onírọ̀, orí bọ́ṣáná, orí kéde bí igi adé, mo sọ̀rọ̀ ó bùbí epo ọ̀bọ̀bọ̀. Èmi tí wọ́n lé lẹ́yìn, tí mò ń lára wájú. Abẹ́òkúta báyìí sí o. Sórí wọn, mi ò ní o Ìjẹ̀bú dá, ẹ má bínú kó kí Haruna Ìṣọ̀lá. Ìṣọ̀lá bàbá Túndé, bàbá ti rí wọn ní Ìjẹ̀bú, Ìjẹ̀bú Igbó, mo kí yín, ẹ má bínú, ẹ gbà. Kí ló ń ṣe yín tẹ̀ ń bọ́ sórí ṣe? Ó dẹ̀ jẹ́ kẹ́gbọ́n ẹ máa bọ́ síbí òní làwọn gbàjú. Ó máa jẹ́ kí n kóòdù lọlé. Ẹ̀gbọ́n kan ló wọ́ọ̀kì mi last time, ìdún tí mo kó lọlé ló fà. Mo ṣe pa wọ́n tán last week ni. Ẹ máa pẹ́ dún yàwó èrè gan. Tẹ́ ẹ bá fún fleet, a máa gbé olórí burúkú máa fleet ayé ẹ̀ ò ní dá èmi. Ẹ̀fọn tí ẹ bá gba fleet gbà, ó ti kú. Ṣùgbọ́n ìdún tẹ́ ẹ bá gbé fleet wá ní ọ̀dẹ̀, ó tún fẹ́ jẹ́ ká máa dán sí òun lọ́rùn. Fleet wọ́n sọ fún ẹ. Káfọ̀ gan kò lè pa wá. Àwa táwọn tó ń pa wá, ẹni tó dẹ̀ ṣe tó ń pa wá àti pa. Ìdún nìyẹn. Báyìí kí n tún kó dùn o. So Abẹ́òkúta la wá. This way to ní wọ́. Má tún sọ pé n bá gbọ́ pé, tí n bá gbọ́ pé, mo kàn rẹ ró síbẹ̀ yẹn ni aníkẹ́yìn sí MC náà. Báràkà ẹ̀ wà bí. Ọ̀gá mi, ẹ má bínú lápò. Ntẹ́ ẹ̀kọ́ wọn náà ni wọ́n ṣe. Tí n bá gbọ́ pé ẹ̀gbà ṣe ẹ̀gbà wákàtí. Thank you.
Ó jàre sọ̀rọ̀ ìgbà ń bí tiẹ̀ ti bẹ́ẹ̀ lẹ́yìn náà lọ jókòó. Ìwọ kọ́ lẹ́ ń sìn ara eléré ni ẹ́.
Díẹ̀ eléré pọ̀ bí. Tiwa. Tiwa. Tiwa.
Èèwọ̀ tó bá mú ọlọ́kadà bí.
Báyìí àtẹlẹ́ ní máyà.
Tí bá ṣubú, ó máa pẹ́ran.
Bàbá wọn ní sẹ́wọ̀n àti Báyìí Ọlọ́run ọba tó láyé. Ìwọ lè ní iwájú ọ̀tá àwọn ẹ̀sìn. Wọ́n ní ìpàlẹ̀ iwájú ọ̀tá àwọn ẹ̀sìn. Ara wájú onídèrò ẹ̀yìn. Àwọn náà máa padà wà bá tọrọ jẹ. Ẹ̀yìn náà ní padà wà bá tọrọ jẹ. Ẹnì kò ṣàmì kò ṣàmì kò sí tẹ́tẹ́. Àkùdé olóde kò máa ní kúrò. Bí ò bá tọrọ fún wa.
Ẹ bá wa pàṣẹ fún màmá.